Ibo la fẹ́ yà sí gangan lọ́sàn-án òní? Nǹkan méjì ni. Kí mo sọ jẹ́ kó wálẹ̀ wá tá. Nǹkan méjì ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n yá sọ fẹ́yìn olólùfẹ́ wa pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé bá a ṣe ń ṣe lápá bí ó ń bẹ lórí ẹ̀rọ ayélujára náà lágbọ̀n ti YouTube, Ọ̀rẹ́ Ọba, à ń bẹ́ ń bẹ̀ bí ẹrù. Ọ̀rẹ́ Ọba 247, Ọ̀rẹ́ Ọba 247 lórí YouTube, lórí Facebook náà, Ọ̀rẹ́ Ọba 247. Ẹ bá a lọ síbẹ̀, ẹ bá ní subscribe, ẹ bá ní share ẹ, ẹ bá ní comment síbẹ̀, á máa dá yín lóhùn àwọn comment yẹn. Nǹkan méjì ni mo fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀ lọ́sàn-án òní, torí pé ọ̀rọ̀ ìfẹ́ wọn ní bí àdánwò ní máa ń rí. Ọ̀rọ̀ ọlọ́kọ-láya ó kọjá bẹ́ẹ̀. Ó tó ń tó yẹ kí wọ́n lọ máa kà nílé ẹ̀kọ́ gíga yunifásitì, kí wọ́n máa gba sátífíkẹ́ẹ̀tì lé lórí fọdún 4. Ṣùgbọ́n yunifásitì tọ̀dọ̀ ti lé ọkọ àtìyàwó yẹn, wọ́n ti máa ń gba sátífíkẹ́ẹ̀tì kó tó di pé wọ́n bẹ̀rẹ̀. Èmi ò gbọ́rú ẹ̀rí láyé kí ẹ̀ tó wọ yunifásitì kó ti gba sátífíkẹ́ẹ̀tì lẹ̀. Yẹn ni pé kò sí ẹ àlè mọ̀ parí ẹ̀. Ẹ ní mọ̀kúrò ẹ̀yin tọkọ àtìyàwó, àmì ni kẹ́ ẹ máa ṣe. Nǹkan méjì ni. Nǹkan àkọ́kọ́, àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge eléyìí tó jẹ́ pé wọn ò tí ì ṣe ìgbéyàwó, wọ́n á máa sọ kò sákùnrin mọ́ ń ta, kò sákùnrin mọ́. Àwọn ìyá wọn gan tiẹ̀ máa sọ bẹ́ẹ̀ pàápàá. Kódà àwọn ọkùnrin gan wọ́n máa ń sọ pé kò máa sọkùnrin mọ́ ń ta, ọkùnrin máa scarce. Àwa ń kọ́, okay, sorry, àwa ti marry àbí? Àwọn Ọláìdí Alákìjà ń kọ́, àwọn Peters máa ń gbóyè ń kọ́, àwọn tí wọ́n tí ì marry. Ọkùnrin pọ̀ ń ta, ṣùgbọ́n irú ọkùnrin wo gangan ni wọ́n fẹ́ ẹni ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ kò sọ́kùnrin mọ́ ń ta, kò sọ́kùnrin mọ́ o, ó jẹ́ yà tètè ṣe ní tó fẹ́ ṣe, tàbí kó máa sọ pé kò sọ́kùnrin mọ́, àárọ̀ kan fẹ́, ọkọ wo lẹ rí fẹ́? Gbogbo àwọn tó ń lọ lójú títì yẹn ń kán tán tí marry, ó lọ sí yunifásitì, gbogbo àwọn polytechnics, gbogbo àwọn tí wọ́n ti ń kọ́ṣẹ́ tán tí marry rárá. Àwọn ọmọ kéékèèké kan ṣẹ̀ṣẹ̀ jáde secondary school tán máa ṣẹ̀ wọ yunifásitì tán ṣẹ̀ máa kàwé. Àwọn kan wọ́n ṣẹ̀ jáde, wọ́n ṣẹ̀ serve tán ni. Ṣé bọ́kùnrin làwọn yẹn náà, wọn ọ̀dẹ̀ tí ì marry. Àwọn yẹn wá ń kọ́, ó ṣe wá ń sọ pé kò sọ́kùnrin mọ́ ń ta, kò sọ́kùnrin mọ́ ń ta àbí? Àbóyẹ ká béèrè lọ́wọ́ ẹ, irú ọkùnrin wo gangan ni wọ́n fẹ́ fẹ́? Ṣé rí n tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge àsìkò yìí ni pé wọ́n ń fẹ́ ọkùnrin tó máa bá wọn tán ìṣẹ́, tó máa eradicate poverty ní life wọn, ní family wọn. Torí pé ibi tìlú wa dà lásìkò yìí, ó ṣe ní láàánú púpọ̀ púpọ̀. Àmọ́ díẹ̀ tá a fi bára wa níbi tá a bára wa yìí, kò síṣẹ́. Ẹ̀yin náà ẹ kojú wọ àwọn state káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà míì ti gbàyàn síṣẹ́ ọdún 4 sẹ́yìn ni. Ẹlòmíì wọ́n ti gba àyàn síṣẹ́ ní state tó wà, ó ti lé lọ́dún 6 kan yìí, àwọn èèyàn dẹ̀ ń retire. Ṣé ìlú tí wọn ò ti fi bẹ́ẹ̀ gbàyàn síṣẹ́, iṣẹ́ tó ní security ní o, security job là ń sọ o, a sọ iṣẹ́ 25,000, iṣẹ́ 28,000, iṣẹ́ rádaràda. Ọmọ tó dìdí lọ sí yunifásitì tó serve, ẹ̀ wá ní kó wá máa ṣiṣẹ́ 30,000, kò lè tó ná gan débi kó fẹ́ ronú àti marry. Gbogbo obìnrin tó dẹ̀ ṣetán àti marry ló dẹ̀ ń fẹ́ kí ọkọ òun kó ṣe nǹkan fún un. Dandan ni fọkùnrin láti gbọ́ responsibility gbogbo tó bá wà nílé. At least o gbọ́dọ̀ gbọ́ 95% nínú responsibility. Èmi tí ẹ̀ kórìíra kí n máa kí ṣe, ẹ má bínú ẹ̀yin obìnrin o, kì í ṣe pé tìgbéraga o, mi ò fẹ́ rárá kí n máa gbà lọ́wọ́ obìnrin. Tìgbéraga kọ́ o. Tó bá jẹ́ pé ó kéré, ó pè mí kí n máa fún un, torí pé wọ́n ní givers never lack. Òkè lọ́wọ́ afúnni ń gbé. Ọlọ́run tó dẹ̀ gbé ọkùnrin sókè kò ní rẹ̀ wá ńlẹ̀ láéláé. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá ti ń dúró nídúró pé ìyàwó yín lẹ fẹ́ kó máa ṣe, ìsàlẹ̀ lẹ́ẹ̀ máa wà. Ìyàwó yín á padà wàá dọkọ ni. Ìyẹn tó bá jẹ́ pé ẹ mọ̀ọ́mọ̀ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ mọ̀ọ́mọ̀, kì í ṣe style yín, kì í ṣe ìwà yín, Ọlọ́run á bá ní gbé yín sókè. N tó ṣe bí ẹni lọlẹ̀ á padà wàá gòkè. Irú ọkùnrin wo gangan ni wọ́n fẹ́ fẹ́, ìwọ obìnrin tó ò tí ì marry? Àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé bọ́kùnrin bá jàjà lọ bá wọn sọ̀rọ̀ báyìí ní pé àmú fẹ́ fẹ́ ẹ̀, tí yẹn bá máa pè lálẹ́ báyìí, ó lè lóhun òdì data mọ̀. Á tún wá máa yan bọ data 5,000 mo fẹ́ o. Ìwọ lọkọ ìyàwó wo ló fẹ́ fẹ́ ìyàwó? À ń bọ̀ díẹ̀díẹ̀. Tó bá dijọ́ kejì tí ẹ bá tún pè, ah babe, alpha, bóun ní nǹkan ẹ, mo ti gba, kò sí problem, but n tó tiẹ̀ ṣẹlẹ̀ nísìnyí pé mumsy mi fẹ́ dájọ́ kan, 25,000 ni.
Ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ náà dẹ̀ máa ń da, ṣùgbọ́n tọ̀sẹ̀ wọn ò tí ì rí. Ṣé o lè bá send 25,000? Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó lè ní daddy òun, wọ́n ní clinic kan tó fẹ́ lọ lọ́sibítù, ṣùgbọ́n owó tó fẹ́ mú lọ clinic yẹn, ẹ wò ó, tó máa ti fẹ́ lọ, wọ́n máa ń mú bí 40, 45,000 lọ. Iye tó bá lè send sí wa. Àná ló tòsí ọmọ yín tá à ń sọ yìí o. Ó ṣà ń fẹ́ kí gbogbo bùkátà ilé àwọn kọ́mọkùnrin yìí kó bá àwọn solve ẹ̀. Kò dé lè possible, kò lè ṣeé ṣe. Àwọn ọkùnrin á wá máa sá sẹ́yìn tẹ́ bá ti ń fi irú yẹn lọ wọ́n. Ẹ mọ̀ ni, ṣe rí àwọn obìnrin míì bẹ tó jẹ́ pé wọ́n á rò pé kò sí nǹkan tí mo fẹ́ fi lè ṣe, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Ó wá gbà láti fẹ́, àbí pé o gbà láti fẹ́ torí kó o lè kó bùkátà kan lé lórí, àbí lẹ̀kùn á mú ẹ lọ́wọ́. Bí lẹ̀kùn bá mú ẹ lọ́wọ́, oyún á kàn dé lójijì ni, ó wà ní ríbi gbégbà, ó dìyàwó ẹ nìyẹn. Ṣùgbọ́n bóbìnrin bá lọ gbèrú yẹn wọlé, ìgbà tókùnrin tó súnmọ́ ẹ pé ọmọge bó ni, mo like ẹ, mo fẹ́ fẹ́, tó wá bẹ̀rẹ̀ sí ní di bùkátà rú, ó ń dìrú, ó ń dìrú. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, tàbí kí n tẹ̀ sọ pé gbogbo ọkùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ rí ọmọbìnrin tó fẹ́ fẹ́ tàbí tó kàn fẹ́ bá a ṣàtìyẹ yín, gbogbo ohun tí yẹn bá ń gbé wá ló máa fẹ́ máa ṣe. Á fẹ́ máa jẹ́ kó rí òun gẹ́gẹ́ bíi pé òun make sense, òun dáa, kò sí nǹkan kan tó òun nice. Ṣùgbọ́n tó bá délé tán, á ṣẹ̀ṣẹ̀ wá fi ìwà ẹ̀ hàn. Ṣùgbọ́n obìnrin tó bá ti di responsibility tó ga jara lọ ru ọkùnrin tí wọn ò tí ì fẹ́ra wọn, tó jẹ́ pé wọ́n ń bẹ lọ́nà ni, tó bá délé tán, á padà wá yorú ẹ̀ lára ẹ o. Ìwọ sọ pé mi mo sọ bẹ́ẹ̀, sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ó mọ̀ yí pé ọkùnrin yẹn ó lè broke in time yẹn, ṣùgbọ́n tó o bá ní dandan àfi kó mówó wá, á lọ wà fún ẹ̀ dandan. Àá bóyá kó lọ yá lọ́wọ́ rẹ̀, òkú lè mọ̀. Tó bá wá délé, á wá sọ̀rọ̀ èèyàn tó jẹ́ gangan. Arábìnrin, wo, ẹja dídín ló máa lọ rà sọ bẹ́ẹ̀ yìí o. À ń jẹja dín nígbà tá nǹkan tìǹà, ṣé o máa padà sílé yín ni? Oyún ló ti ṣe gọbọ yìí. Ẹ má máa di responsibility ru ọkùnrin nígbà tí ìṣepé ẹ ti délé ẹ̀. Tó bá o lè sọ létí ẹ o, tó bá ní àṣe ẹ̀tọ́ ọkùnrin náà, ọkùnrin náà mẹ̀tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà mọ ohun tó yẹ kán ṣe nígbà tí ìṣe pé ẹ ti fẹ́ra yín sílé. Àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge ni wọ́n, wọn ò tí ì marry. Ọkùnrin wá súnmọ́ wọn, mo fẹ́ fẹ́, bó ní nǹkan, ó ní no problem. Nígbà tó máa yá, ó ní ẹ àbúrò ẹ, ó ti ẹ school tó ń lọ yẹn gan, ẹ ò pé kẹ́ ẹ change ẹ. Kí ló dé tà ṣe change ẹ tẹ́lẹ̀ kó tó di pé àbúrò wa ti bí, kó tó di pé wá bá ẹ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ẹ? O ti rí i pé ojú eléyìí, ojú ẹ̀ dán dáadáa, á lówó. Ó wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo bùkátà family, òun gbé sórí ọkọ tó ò tí ì fẹ́. Kì í ṣe pé n tá à ń sọ ni pé, kì í ṣe pé à ń kọ́ ọkùnrin tí ò tí ì marry láti má ṣe ṣe nǹkan fún obìnrin tó fẹ́ fẹ́ o tàbí fún family ẹ̀. Tọkùnrin yẹn bá ní, ó lè ṣe láì wẹ̀yìn wò. Kódà ó lè má tunu kankan lára ẹ̀. Ọkùnrin mi lè máa ná up to 1 million kó tiẹ̀ má mọ̀ pé òun ná nǹkan kan. Ọlá ẹni tó bá wu Ọlọ́run ló máa ń taari ẹ̀ sí lọ́dọ̀. Ṣùgbọ́n olókùn mò ń struggle, dandan náà ni fún láti fẹ́yàwó. Tó o bá wá rí i pé olókùn mò ń struggle ni tó dẹ̀ ń tiraka, tẹ́ pé nínú at least ó ń gbìyànjú wẹ́rẹ́wẹ́rẹ́, tó o bá rí i pé o lè fẹ́ fẹ́, má wàá di ẹrù rú, má di ẹrù rú o. Torí pé bó o bá di ẹrù rú, ẹ fẹ́ di ẹrù rú kẹ́tẹ́kẹ́tẹ́ nù o, ó dẹ̀ lè má rìn dáadáa. Ìwọ obìnrin tó ò tí ì marry, fọ̀rọ̀ yìí kó o fi ṣe ẹ̀kọ́, kó o fi kọ́gbọ́n. Gbogbo in tó o ti ní lọ́kàn yẹn pé o máa sọ fún ọkọ àfẹ́sọ́nà ẹ, ẹ ó máa ṣe. Àjọ tí wọ́n gan ń dá gan ló máa máa san, kò tó bẹ́ẹ̀. Òun dá 20,000 níbì kan, ó tún dá 12,000 níbì kan. Oní boyfriend ẹ ló máa máa bẹ́ẹ̀ dá jọ. Ṣé òun ló máa kó àjọ yẹn fún tó o bá gbà á? Onímọ̀ mi ẹ, business wọn ò lọ déédéé, ó wá ń sọ pé kó lọ wá 250,000 àbí 500,000 wá. Kí ló fẹ́ fi ṣe? Oní ẹ, mo fẹ́ fún mummy. Àbó òní tó bá ní kó máa lọ, ìyẹn wá máa sáré jẹ̀nà jẹ̀nà jẹ̀nà. Torí kíni? Torí pé ó fẹ́ fẹ́ yàwó. Ẹ mọ̀ yí pé kíní yẹn ńṣe ló máa ń fẹ́ bọ́ sí ìnira lọ́dọ̀ ọkùnrin. Àkọ́ àwọn ọkùnrin, àkọ́ wọn sí yín o. Tọkùnrin náà ń bẹ lára ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin obìnrin tí wọ́n máa ń sọ yí pé kò sọ́kọ́, kò sọ́kọ́ mọ́ lóde, ọkọ ń bẹ lóde o, ọkọ ń bẹ lóde.
Àwọn obìnrin kan ń bẹ tó jẹ́ pé irú ọkọ tí wọ́n fẹ́ gangan wọn ò tí ì rí náà ṣe ń sọ pé ọkọ ò sí mọ́ lóde. Àwọn kan ń fẹ́ ọkùnrin tó máa jókòó báyìí, tó máa gbọ́ gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tó ń tò. Obìnrin míì, ẹ rò yìí pé kí ni wọ́n ń pè ní, ó lè rojọ́ 2 hours non-stop. A tún sọ fíìmù ẹ, àní mo ṣe kíní kan lánàá, àní ó dẹ̀ gbọ́. Tó o bá dẹ̀ lọ rojú kókó báyìí, ó máa bínú ni. Ìwọ bọ̀bọ̀ náà, ó dẹ̀ ní fẹ́ kí ìyàwó ẹ bínú torí pé ẹ ti fẹ́ra yín sílé. A máa fẹ́ ṣe nice man, òkà ilá, Mr Nice Guy, kárí. Ṣùgbọ́n irú èèyàn tó o bá jẹ́ gangan, dọ́gbọ́n máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kí àfẹ́sọ́nà ẹ mọ̀ irú èèyàn tó jẹ́ díẹ̀díẹ̀. A ní kó o dọ́gbọ́n túraká gbogbo ẹ o, torí pé ṣe àwọn pé strategy tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa fi mú obìnrin náà nìyẹn. Ó gbọ́dọ̀ ṣe bíi pé òun nice dó, gbogbo ọkùnrin ló gbọ́dọ̀ nice, ṣùgbọ́n ó gbọ́dọ̀ túraká náà, ó gbọ́dọ̀ jẹ́ kó mọ ibi tí ó kù díẹ̀ sí, torí pé tó bá lọ mọ̀, tó bá lọ ṣíra lẹ̀ rẹpẹtẹ, ó lè lọ lọ. Ọgbọ́n náà ló láyé, ṣùgbọ́n tí ọwọ́ yín ò bá tó, ẹ má fi gògò fà á. Owó yẹn kẹnu, ó kẹnu jù bẹ́ẹ̀ lọ. Ọkùnrin ń bẹ lóde, ọkọ pọ̀ ń ta, ṣùgbọ́n irú ọkọ wo gangan ni wọ́n fẹ́ fẹ́ ẹni kò jẹ́ ká mọ̀. Ìjà kọ́ o, ìbéèrè ni ìṣòlókè lọ́hùn.